Mo ṣoríire. Ìgbàlà mi dọ̀tun. Ó dọ̀tun. Hallelujah. Alágbára gíga. Ọ̀gá ojú áńgẹ́lì ló ṣe mí
Blood of the Lamb.
Àti ṣẹ́gun fún nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. No matter what I've been through, Christ set me free, free indeed. How about a song of victory I sing? Rescued, not captive again. Got inheritance of heaven. My life filled with testimonies. His love overshadows me. All my fear already gone. Mo ríre gbà lọ́wọ́ àṣẹ̀dá o. Praise is the gratitude I bring. Orin ìyìn lọ́pẹ́ tí mo mú wá o. Mo gbégbá ọpẹ́ mi dé o, àtayé rọ̀mà torí mi ṣe o. Orin ìyìn lọ́pẹ́ tí mo wá o. Ará ẹ bá mi dúpẹ́, mo ráàánú gbà ara dẹ̀ mi gbẹ̀dẹ̀ o.
Praises the gratitude I bring.
Ọpẹ́ ràbàdẹ̀ ni mo gbé dé. Ó ṣé Olú, ó ṣé Olú. Àmọ́ bárí àbúrẹ́kà, aládé ògo ló lànà fẹ́mi.
Orin ìyìn lọ́pẹ́
Orin ìyìn lọ́pẹ́ tí mo mú wá, tí mo mú wá. Ìtànà ìpàdé mi, ẹni tó tàn mọ́lẹ̀ fáyé mi mọ̀nà o.
Praises the gratitude I bring.
Mo wá dẹ̀rí bodò ko èmi lásán tẹ́lẹ̀, Olú ló ṣe mí bẹ́ẹ̀, n ó máa sìn ín títí o.
Orin ìyìn lọ́pẹ́ tí mo mú wá.
Gbogbo ìdè mi ló já pátápátá, àtú mi sílẹ̀, èmi máa yege o.
Praises the gratitude.
Mo kọ́ ọ lórin, mo kà ọ́ léwu, mo sọ ọ́ lọ́rọ̀. Àkọ́dá lẹ́ni, èmi lẹ́ni tá a ṣàánú fún, èmi lẹ́ni náà tá a dá láre.
Hallelujah. Hallelujah. Hallelujah.
I have Jesus.
Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹni tó pọ̀ nípa agbára. Ìwọ Jésù, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí o. Ìwọ lálábò wa, olùpamọ́ wa, olùjí ní gbogbo ọ̀nà. Ìwọ níbi ìsádi agbára. Ìwọ láyìn fún ohun tó ń ṣe inú ayé wa lọ́wọ́ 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 báyìí. Nínú ayé ọmọ ńkọ́, nínú ẹbí, nínú ayé ará, ojúlùmọ̀. A gbé ọ ga fún gbogbo, a gbé ọ ga yìn ọ́. Ẹ̀mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. A yìn ọ́ lógo fún ohun gbogbo. A yìn ọ́ lógo fún àánú gbogbo. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ gbogbo. A yìn ọ́ lógo fún ààbò tó péye. Ọwọ́ agbára ńlá tó fi kàn wá. Ọwọ́ àánú ńlá tá a rí gbà. Ọwọ́ oore ọ̀fẹ́ tó dájú. Ẹ̀mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ la yìn lógo fún ohun tó ṣe lónìí o. Torí pé ìwọ ló lágbára lórí ohun gbogbo. Bó fọwọ́ agbára rẹ, èyí tó fi já ìdè. Bó fọwọ́ ìṣẹ́gun rẹ, èyí tí Ọlọ́run yóò fi tú ìdè. Bó fọwọ́ ògo Ọlọ́run lórí ayé ẹnìkankan. Jésù mà ṣeun. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ìwọ Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá èyí tá a fi ní rí ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ pátá èyí tó fi ní fọhùn jáde lórí ayé ẹnìkankan. Ẹ̀mí mímọ́ pé a dáríjì. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù fọhùn jáde. Ẹ̀jẹ̀ Jésù nawọ́ agbára jáde. Ẹ̀jẹ̀ Jésù nawọ́ agbára jáde. Sínú ayé ẹnìkankan, sínú ilé ẹnìkankan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá nawọ́ agbára rẹ jáde. Járe ọ bàbá.
A ó sì yìn ọ́ lógo. Ní ìparí ohun gbogbo, a ó gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga o. Mo fẹ́ kó yin Ọlọ́run tó pọ̀ nípa ti agbára yìí. Mo fẹ́ kó gbé tó lágbára gíga. Mo fẹ́ kó gbé ga. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ tó fún ọ. Ọba tó fi àánú bí ayé rẹ wò. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Lift your voice and appreciate God wherever you are. Let's give that thanks to Him. Let's honor Him right now. Let us exalt Him. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore tó ṣe inú ayé wa. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí òjò jẹni àgbégbìn. Ọba tí òjò sọnù. Ẹni mọ Ísírẹ́lì tí òjò rá. I want you to thank Him right now. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Kábíyèsí, o mà ṣé o fún ìrìn àjò ayé mi gbogbo. Kábíyèsí, o mà ṣé o fún ìrìn àjò ayé àwọn ọmọ mi. Ẹ kú dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Olúwo ṣé o. Olúwo ṣé o. Olúwo ṣé o. Olúwo ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ọba tí ò jẹ́ kí ogun ayé borí rẹ̀. Ọba tí ò jẹ́ kí ogun ayé borí àwọn ọmọ rẹ̀. Dúpẹ́ bí ọ̀tá ṣe ń gbèrò rẹ̀, ọba tí ò fún wọn ṣe. Ọba tí ò fi ọ́ fún ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ọba tí ò jẹ́ kí èrò ọ̀tá ṣẹ lórí ayé rẹ̀. Bó ṣe ń rò tó ń gbìmọ̀ rẹ̀, Ọlọ́run ni ò gbà. Bó ṣe ń gbèrò rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Ẹ ò bá fọkàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Aláàbò Góṣẹ́nì tí ń pa ọmọ tọmọtọmọ. Olùdásí, olùpamọ́, olùjí. Ọba tó jẹ́ agbára fún wa. Agbára wo la ní? Ipa làṣà bí kò ń ṣe agbára rẹ̀. Oore ọ̀fẹ́ wo la rí bí òun ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run alààyè? Kí la lè dá lé bí kò ń kó ló bá wa ń ṣẹ́gun? Kí la lè dáàbò bò tí ò bá dáàbò bò wá? Ẹ o, olùpamọ́, olùjí. Ohun tí Ọlọ́run ò bá kọ́lé náà, àwọn tó ń kọ́ wọ́n ń ṣe lásán ni. Tí Ọlọ́run ò bá ṣọ́ ilé náà, àwọn olùṣọ́ wọ́n ń ṣe lásán ni o. Ẹ ká dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé òun bá mi ṣọ́ ilé mi. Òun pa mí mọ́ fún ohun rere. Somebody appreciate the Lord wherever you are and give that thanks to Him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí, lift your voice and bless the name of the Lord. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want you to appreciate Him for the goodness of God in your life, for the goodness of God in your home, for the goodness of God over your family, for the goodness of God over your life. Appreciate Him and give that thanks to Him. He told us when you are coming into His presence, come with thanksgiving in your heart. God wants you to thank Him for you to see another day. Láti mú orí ọjọ́ òní. Thank Him for you to be in your right mind. Tó wà ní ipò ara rẹ. Ọba tí ò jẹ́ kí ipò rẹ sọnù mọ́ lọ́wọ́. Ọba tí ò fún ọ̀tá. Somebody appreciate the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Èmi ó máa yìn ọ́ o, Jésù. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Lift your voice. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Jésù. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sá. Èmi ó máa yìn ọ́ o, Bàbá. Ó Bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwa yóò máa yìn ọ́ o, Jésù. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá o, Bàbá ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́ sẹ́. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Óyá, óyá, óyá o, èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Óyá, àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Ọba tí kò jẹ́ Sátánì, àwa yóò máa yìn ọ́ o. Ọba tí ò jẹ́ kán rẹ́rìn rẹ láyé, àwa yóò máa yìn ọ́ o. Óyá, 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 óyá. Kábíyèsí, èmi yóò máa yìn ọ́ o. Bàbá alágbára gíga o, èmi yóò máa yìn ọ́ o. Bàbá lórí ọmọ o, àwa yóò máa yìn ọ́ o. Alágbára gíga, kábíyèsí, àwa yóò máa yìn ọ́ o. Bàbá ọba tó kú nítorí mi, àwa yóò máa yìn ọ́ o. Ọba tó pè ọ́ jáde ní òkùnkùn sẹ́, máa yóò máa yìn ọ́ o. Aládé wúrà Olódùmarè, àwa yóò máa yìn ọ́ o. Bàbá nínú ẹbí, àwa yóò máa yìn ọ́ o. Bàbá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi yóò máa yìn ọ́ o. Ọba tí ò jẹ́ Sátánì kó rẹ́rìn rẹ̀, àwa yóò máa yìn ọ́ o. Bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣé o, kábíyèsí ó ṣé o, kábíyèsí ó ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹni bá, ẹni bá, ẹni bá mo rẹ̀ kó bá mi gbéje. Óyá, óyá. Ẹni bá, ẹni bá, ẹni bá mo rè Jésù kó bá mi gbé Jésù ga. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹni bá, ẹni bá, ẹni bá mo rè rẹ̀ kó bá mi gbé Jésù ga. Óyá, ẹni bá, ẹni bá, bàbá, ẹni bá mo rè Jésù kó bá mi gbé Jésù ga. Óyá, ọwọ́ rẹ̀ dàṣẹ́ o. Ọba tó pọ̀ ọmọ ló lòun gbogbo. Aláàánú Góṣẹ́nì tó ń ṣàánú rẹ̀. Ó yá, dúpẹ́ lọ́wọ́ ẹni tó dá ọ sí. Ọba tí ò jẹ́ kẹ́rù rẹ̀ dànù láyé. Ọba tó ṣàánú ayé rẹ̀ ò lórí ilé. Ẹni bá mórè Jésù kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá, ẹni bá, ẹni bá mórè Jésù kó bá mi gbé Jésù ga. Èmi mórè rẹ̀, mo gbé Jésù ga sẹ́. Ẹni bá, ẹni bá, ẹni bá mórè Jésù kó bá mi gbé Jésù ga. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá, óyá, óyá. Jésù ló ṣoore fún mi o, mo ń jó. Jésù, Ọ́ lóore ńlá o. Bàbá ó mà ṣe ọ́ lóore ìyanu. Gbogbo èèyàn, ẹ bá mi gbé gasẹ́. Gbogbo èèyàn, ẹ bá mi yìn Ọlọ́run yìí. Alágbára gíga ni bàbá mi. Asọ̀rọ̀máyẹ̀, Ọlọ́run ńlá. Abániṣe òdi ọ̀run, bàbá mi. Mo ní mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo mọ́pẹ́ wá. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá, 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 Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Bàbá mi ńlá, Jésù ló ṣoore fún mi o, mo ń dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Jésù, o ṣé o. Alágbára gíga, o ṣé o. Thank you, Jesus. Lift your voice and just appreciate him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fún ọ ní àǹfààní ńlá. Ọba tó jẹ́ kó ráàánú gbà. Ọba tó jẹ́ kí àlàáfíà rẹ sọnù mọ́ ọ lọ́wọ́. Ọba tí ò jẹ́ káyé jí gbé. Ọba tí ò jẹ́ kí àlàáfíà rẹ sọnù. Ọba tí ò jẹ́ káyé jí ọ̀tá fẹ́ gbé, Ọlọ́run ní ògbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Dúpẹ́ ọba tó ń bọ́ ọjà ogun rẹ. Ọba tí ò jẹ́ kó ogun rẹ borí rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù mà ṣeun. Alágbára gíga, o ṣé. O ṣé lórí ayé mi o. O ṣé lórí ilé mi gbogbo. O ṣé lórí ẹbí mi. Lórí ọmọ ńkọ́, o mà ṣe. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Màmá ò bá gbé Jésù ìga. Fọwọ́ ìyanu tó fi kàn ọ́. Fọwọ́ agbára tó fi wáyé rẹ rí. Fọwọ́ ògo ńlá lórí ayé rẹ tọmọtọmọ. Somebody appreciate him. Somebody give that thanks to him. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Kó fi gbogbo èyí dúró jù bẹ́ẹ̀ lọ. Ọba tó kú nítorí tèmi. Ọba tó jìyà nítorí tèmi. Ọba tó san gbèsè rẹ̀. Ọba tó bá mi san, he paid that price for you. Àwa ṣẹ̀, ó san gbèsè. Àwa ṣẹ̀, ó kú. Ẹ o, àwa ṣẹ̀, ó gba kú wa kú. Àà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Béèrè pé ikú ní èrè ẹ̀ṣẹ̀. Ọba tó kú nítorí tèmi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìfẹ́ ńlá ló fi hàn. Oore ọ̀fẹ́ lórí gbà. Àánú ló gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Àánú ló fi tọ́ ayé rẹ̀ wá. Wọn lọ́n dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ o. Somebody appreciate him and give that thanks to him and appreciate him for that great love for your life, for that great love for your family, for that great love for your children, for that great love for everyone. Lift your voice and appreciate him. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Sọ fún Jésù dáadáa. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo fẹ́ rí ọ. Olúwa, láàárọ̀ yìí mo fẹ́ rí ọ. I want to see you. Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ n rí ọ. Ẹ̀ṣẹ̀ ìran mi tí ò ní jẹ́ n rí ọ. Bá ń fàánú mu kúrò. Take it away. Ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú ọkàn mi tí ò ní jẹ́ n rí ọ. Whatever sin that's in my heart that will not allow me to experience you. Èyí tí ò ní jẹ́ kí n rí agbára ìwọ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ tí ń bẹ nínú ayé mi tí ò ní jẹ́ kó fọhùn agbára jáde. Ọlọ́run, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Cleanse me, O God, purify my heart. Ó yá, wẹ̀ ọkàn mi, bàbá. Wẹ̀ ọkàn mi, fi ọkàn mi yìí ṣe ibùgbé. Ọkàn mi ṣípayá fún ọ. Ó yá, máa bọ̀. Olúwa, máa bọ̀, ọkàn mi ṣípayá. Olúwa, máa bọ̀. Somebody pray. Kí Ọlọ́run máa bọ̀ ní ọkàn rẹ lónìí. Olúwa, máa bọ̀ ní ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó wá kún agbára rẹ sẹ́. I want you to manifest your power. I want you to reveal yourself. Bẹ́ẹ̀ kó fi ara rẹ hàn fún mi. Gbogbo ohun tí ò ń jẹ́ kí n rí ọ. Olúwa, dáríjì. Ó ní ọwọ́ rẹ̀ ò kúrú. Ó lè mú ọ jáde ibi tó wà yẹn. The hand of God is not short. Neither his ear is heavy. Bẹ́ẹ̀ létí rẹ̀ wúwo. The hand of God is not short. Ọwọ́ rẹ̀ kò kúrú.
Bẹ́ẹ̀ ni etí rẹ̀ wúwo láti gbani. But ó ní ẹ̀ṣẹ̀ wa, àìṣedéédéé wa has separated us from him. Ó ní àìṣedéédéé wa ó ti mú wa jìnnà. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó mú mi jìnnà tí ò ń jẹ́ rí ọ. Gbogbo tó mú mi jìnnà tí ò ń jẹ́ rí agbára rẹ̀. Gbogbo tó mú mi jìnnà tí ò ń jẹ́ kó fọhùn rẹ̀ jáde. Ọlọ́run dáríjì. Mọ́lọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa dárí àìṣedéédéé mi jì mí. Ọwọ́ agbára kó fọhùn jáde o. Ask the Lord to forgive every sin. Olúwa dárí àìṣedéédéé mi jì mí. Ẹ o, ó ní ìdáríjì ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ó ní kí a lè máa bẹ̀rù rẹ. Fi àánú gbà mí. Somebody pray. Father, deliver my life with your mercy. Olúwa fi àánú gbà mí. Àánú rẹ mò ń fẹ́. Orúkọ Jésù. Ayé mi rà àánú gbà. Orúkọ Jésù dáadáa. Ayé ọmọ mi rà àánú gbà. Let your life receive the mercy of God. Ayé mi rà àánú gbà. Wọ ayé mi gbà àánú. Ìwọ ayé mi gbà àánú. Ìwọ ayé mi gbà àánú. Orúkọ Jésù mi tó wà ní. Níbi tó wà yẹn, orúkọ Jésù dáadáa. Let your life receive the mercy of God. Olúwa fi àánú bẹ̀ ayé mi wò. Ẹ fàánú kó mi yọ lọ́wọ́ ewu gbogbo. Mọ́lọ́run lanu kó porúkọ Jésù dáadáa. Olúwa fàánú lágbà mí. Olúwa fi àánú láwọ ọ̀rọ̀ mi wò. Ní orúkọ Jésù. Kógun èèyàn má bàa borí mi. Kí n má bàa ṣubú sọ́wọ́ idà ọ̀tá. Kí n má bàa ṣákólọ́, kí n má bàa sọnù. Kí n má bàa padà lẹ́yìn rẹ sẹ́. Ó yá, ó yá, ó yá, ń bolo wa màmá. Pé Jésù dáadáa. Olúwa fi àánú gbà mí. Jẹ́ rọ́wọ́ àánú ìwọ Ọlọ́run. Jẹ́ rí àánú ìwọ Ọlọ́run. Àánú rẹ kó tọ̀ ayé mi wá o. Orúkọ Jésù. Àánú rẹ kó máa bọ̀ lórí ọ̀nà mi. Àánú rẹ kó wọnú ayé mi wá. Orúkọ Jésù. Máa bọ̀ wá. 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 Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ orúkọ Jésù, ẹ béèrè fún agbára ńlá. Agbára bí iná. Olúwa gbé wọ̀ mí. Béèrè fún agbára bí iná. Ask for the fire of God. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Ìwọ nìkan ló lè borí ogun rẹ. Ìwọ ló máa jàjà yẹn tó fi borí. Ẹnìkan máa sọ pé, "I'm praying for you." Ẹ̀wọ̀n gan ò tí ì gan mi tí gba tèmi tán. Hallelujah. Ìwọ gan ló gbà. That's why I believe you need to pray for yourself. It's not I'm not praying for people. I can pray for you. But majority of it, ìwọ gan ló gbà. Ìwọ gan ló gbàdúrà fún ara rẹ. Agbára bí iná, agbára wíṣe bẹ́ẹ̀. Olúwa gbé agbára ńlá wọ̀ mí o. Ask the Lord to empower you. Tógun tó dó sẹ́nu ọ̀nà kó má bàa wọnú ilé mi wá. Ah! Fógun tó dó sẹ́nu ọ̀nà kó má bàa gba ayé mi. Ó yá, ẹ gbé agbára ńlá wọ̀ mí. Gbé mi wọ̀, bàbá gbé mi wọ̀. Kúnnú mi, bàbá kúnnú mi. Agbára ńlá tó gbé Jésù ẹ̀ ní ọjọ́ wọn ni, bàbá kúnnú mi. Gbé mi wọ̀ o, bàbá gbé mi wọ̀. Kúnnú mi o, bàbá kúnnú mi. Agbára ńlá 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 tó gbé Jésù ẹ̀ ní ọjọ́ wọn ni, bàbá kúnnú mi. Béèrè fún agbára ńlá kó wọnú ayé rẹ. Olúwa gbé ayé mi wọ̀. Olúwa fi ọkàn mi ṣe ibùgbé. Ọkàn mi ṣípayá fún ọ, bàbá. Ọkàn mi ṣípayá fún ọ. Ọkàn mi pè ọ́ wọlé, máa bọ̀ wá. Ask the Lord to come into your life. Kó wá fi ọkàn rẹ ṣe ibùgbé.
Olúwa, wọnú ayé mi wá, dáwọ́ lé mi. Gbé agbára ńlá wọ̀ mí. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wọlé, wọlé, wọlé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mi á wá wọnú mi. Wá gbé mi wọ̀, wá wọnú mi. Wá gbé mi wọ̀. Ó yá, mo ní wá wọnú mi. Bàbá ò wá gbé mi wọ̀. Ó yá, wá wọnú mi. Wá gbé mi wọ̀. Bàbá, béèrè fún agbára ńlá, agbára tó mú ọ ṣàṣeyọrí yẹn. Ask for that power. Agbára tí ò ní dójú tì ọ́. Agbára tí ó bẹ gbẹ́rù rẹ láyé. Somebody ask for that power. Agbára Ọlọ́run máa bọ̀ wá o. Agbára tí ó ṣe tiẹ̀ fún ọ ní àkókò yìí. Agbára tó fún ọ ní tiẹ̀ tí ó fi rí tiẹ̀ ṣe. Agbára tó fi rí ohun tó ń béèrè tó fi rí gbà. Agbára tí ìyanu fi ṣẹlẹ̀ nínú ayé rẹ. Olúwa wọ̀ mí lágbára ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Is anyone on Showers of Blessing? Say amen. Ẹ̀yin tó bá lórí Showers of Blessing yẹn, ẹ ṣàmín, ẹ ṣàmín, ẹ ṣàmín. This is live radio, live music. If you listen through Showers of Blessing, because I don't see any activities on there. Sometimes, okay. I can see those on the radio. Okay. So if you listen to Showers of Blessing, say amen, amen, amen. Please say amen or say something. Thank you. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi, bàbá ó yá. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o, bàbá. Sòkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o, bá óyá óyá o. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o, bàbá. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o, bàbá. Sòkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ́. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o, bàbá. Kó dèwọ̀ nínú ilé rẹ. Àìsàn kó dèwọ̀ lórí iṣẹ́ rẹ. Ikú àìtọ́jọ́ kó dèwọ̀ lórí rẹ. Ìtìjú kó dèwọ̀ lórí ayé ọmọ rẹ. Mo ní kọ́ Ọlọ́run kó sọ dèwọ̀. Kò gbúdọ̀ ṣẹlẹ̀. Ayé ò gbúdọ̀ gbọ́ níbi nípa tiẹ̀ sẹ́. Bàbá, sọ́bànújẹ́ dèwọ̀ mi o, bàbá. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o, bàbá. Sòkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o. Bínú mi bá dùn, aráyé láti sìn ọ̀sẹ̀. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o. Ọmọ Ọlọ́run gbàdúrà. Sọ̀bànújẹ́ dèwọ̀ mi o.
Sílé rẹ. Lórúkọ Jésù. Kó jìnnà sí ayé ọmọ rẹ ni. Sòkè ṣòro mi di pẹ̀tẹ́lẹ̀ o bàbá, bínú mi bá dùn, aráyé láti sìn ọ̀sẹ̀. Tọ́bànújẹ́ dé wọ̀ mí o. Bàbá, ẹ porúkọ Jésù, atórí ẹni ṣe, aṣọ ayé ẹni dáradára. Ọlọ́run, mo tọ̀ wá nítorí ọ̀rọ̀ ayé mi lónìí. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbàdúrà, mo fẹ́ kó Olúwa, mo tọ̀ wá nítorí ọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa, dìde nínú agbára kó ràn mí lọ́wọ́. Lord, arise in your power. Olúwa, dìde nínú agbára kó ràn ayé àwọn ọmọ mi lọ́wọ́. Olúwa, dìde nínú agbára kó ràn mí lọ́wọ́. Láàárọ̀ yìí, mo fẹ́ kó dìde nítorí ọ̀rọ̀ mi. Ẹ porúkọ Jésù. Arise, O God, to help me. Porúkọ Jésù dáadáa. Olúwa, dìde kó ràn mí lọ́wọ́. Olúwa, dìde kó gbèjà mi sẹ́. Mọ́lá ńlá kó pe Jésù bí tó wà sẹ́. Kí Ọlọ́run kó dìde kó ràn án lọ́wọ́. Olúwa, dìde ràn ayé mi lọ́wọ́. Olúwa, dìde kó wá gbè mí níjà. Ẹ porúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Olúwa, dìde nú agbára ńlá kó wá ràn ayé mi lọ́wọ́ tọmọtọmọ. Olúwa, dìde nú agbára ńlá kó wá ràn mí lọ́wọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Pé kí Ọlọ́run ọ̀run kó dìde kó wá ràn án lọ́wọ́. Ah, olùgbèjà ọ̀run, bẹ́ẹ̀ kó dìde kó wá gbè mí níjà. Ẹ porúkọ Jésù bí tó wà sẹ́. Olúwa, dìde wá ràn mí lọ́wọ́. Olúwa, dìde wá gbè mí níjà. Olúwa, dìde wá ràn ayé mi lọ́wọ́. Lọ́wọ́ alágbára tó jù mí lọ. Lọ́wọ́ ìkà ènìyàn sẹ́. Olúwa, dìde wá ràn mí lọ́wọ́. Wá bá mi ja ogun yìí. Olúwa, dìde wá tú mi sílẹ̀. Olúwa, dìde wá wọnú ayé mi. Porúkọ Jésù, the Lord should come to come and help you. Ní orúkọ Jésù, Olúwa, dìde máa yé mi lọ́wọ́. Porúkọ Jésù dáadáa. Ọmọ náà lánàá kó gbàdúrà. Olúwa, dìde wá gbè mí níjà. Olúwa, dìde wá ràn mí lọ́wọ́. Olúwa, dìde wá ràn iṣẹ́ mi lọ́wọ́. Olúwa, dìde wá ràn ayé ọmọ mi lọ́wọ́. Olúwa, dìde ní orúkọ Jésù, wá ràn mí lọ́wọ́ kó fún mi ní ìṣẹ́gun. Olúwa, dìde wá ràn mí lọ́wọ́ kó gbè mí níjà. Wọ́n lọ́run kó kọ Jésù dáadáa. Kẹ́ni máa Ísírẹ́lì kó dìde kó wá ràn án lọ́wọ́. Kó daṣọ àṣírí bo ayé ẹ. Kójú má ṣe tì ọ́. Olúwa, dìde kó wá ràn mí lọ́wọ́. Kó wá gbè mí níjà. Olúwa, dìde kó wá bá ń faṣọ òṣì ya. Olúwa, dìde wá mú ìtìjú mi kúrò. Ẹ porúkọ Jésù. Ohun tó ti dẹ̀gánú ayé mi, Olúwa, dìde mú kúrò. Thing that turned to a reproach in your life. Olúwa, dìde kó wá lànà ńlá. Olúwa, dìde kó wá bá mi gba ọ̀nà yìí. Likali aboka paru saida. Porúkọ Jésù dára. Ẹni máa Ísírẹ́lì, ẹni tó pọ̀ nípa àtàgbára. Ẹ gbàdúrà. Porúkọ Jésù, béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Òun ló lè ràn ọ́ lọ́wọ́. Porúkọ Jésù, òun ló lè ràn ayé rẹ lọ́wọ́. Ẹ porúkọ Jésù dára. Olúwa, dìde nínú agbára ńlá. Olúwa, dìde nínú ìṣẹ́gun. Olúwa, dìde nínú orí ọ̀fẹ́ rẹ. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ porúkọ pé fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Olúwa, wá ràn ayé mi lọ́wọ́. Olúwa, wá ràn ayé mi, wá ràn mí lọ́wọ́. Àti ṣèfẹ́ kó wá ràn án lọ́wọ́. Àti borí ogun kó wá ràn ọ́ lọ́wọ́. Àti débẹ̀ láyé kó wá ràn ẹ́ lọ́wọ́. Àti lànà fún ọ kó wá ràn ọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, kó pè fún ìrànlọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó pè fún ìrànlọ́wọ́, call for the help of God this morning. Bẹ́ẹ̀ kó pè fún ìrànlọ́wọ́ ńlá Ọlọ́run. Olúwa, nú agbára ńlá, ó yẹ wá ràn ayé mi lọ́wọ́. Mo fẹ́ kẹ́ wá ràn mí lọ́wọ́, kẹ́ ẹ daṣọ àṣírí bò mí. Ẹ wá ràn mí lọ́wọ́, tẹ́ bá ń gbaṣọ ìyà dànù. Ẹ wá ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù, kẹ́ bá ń tilẹ̀kùn mọ́ àṣetì yìí. Ohun tó fẹ́ nu ayé ẹ tó tó ń yọjú, ohun tó fẹ́ nínú ayé ọmọ rẹ tó ń farahàn, ohun tó rò pé ò lè gótù tó wà nù ẹ lọ́wọ́lọ́wọ́, ohun tó ń ṣẹlẹ̀ nínú ìran tó fẹ́ forí kó ìtayé ń tìyàn sínú rẹ̀ sẹ́. Ó yá, ó yá, ń bolo wà sẹ́. Porúkọ Jésù dáadáa. Ẹ wá ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ask the Lord to come to help you. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Olúwa, wá ràn mí lọ́wọ́ kí n ṣàṣeyọrí. Olúwa, ràn mí lọ́wọ́ kí wọ́n ṣàṣeyege ní ọdún yìí. Ó dẹ kó débẹ̀ láyé.
Ó dá kínú rẹ dùn. O ò gbúdọ̀ fìbànújẹ́ gbé ayé mọ́ o. O ò gbúdọ̀ fòṣì lò gbà. Ah, Makali Paul Saida. That loneliness must come to an end. That failure must come to an end in your life. That disappointment must come to an end. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Porúkọ Jésù dáadáa. Ẹ ràn ayé mi lọ́wọ́. Ẹ gbà mí lọ́wọ́ ìyà. Ẹ ràn ayé mi lọ́wọ́. Ẹ jẹ́ n borí. Ẹ jẹ́ n ṣẹ́gun. Ẹ ràn mí lọ́wọ́. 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 Ẹ ràn iṣẹ́ mi lọ́wọ́. Ẹ ràn ìrìn àjò mi lọ́wọ́. Ẹ ràn ilé mi lọ́wọ́. Ẹ ràn ayé ọmọ mi lọ́wọ́. Porúkọ Jésù sẹ́. Ẹ ràn mí lọ́wọ́ lọ́dún yìí kí n lè lu àlùyọ. Ẹ ràn mí lọ́wọ́ kémi náà lè débẹ̀. Ẹ ràn mí lọ́wọ́. Dúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúà orúkọ Jésù. Olúwa, gbé mi ju òkè tí ń bẹ wájú mi yìí lọ. Olúwa, gbé mi ju òkè tí ń bẹ wájú mi yìí lọ. Olúwa, gbé mi ju òkè yìí tó ń bẹ wájú mi yìí lọ. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ẹ mú mi, ẹ gbé mi ju òkè yìí lọ. Ẹ jẹ́ n gòkè tí ń bẹ wájú mi lọ. Jẹ́ríkò dúró síwájú àwọn ọmọ Ísírẹ́lì, àgbà tí Ọlọ́run bá wọn wó tipìlẹ̀ pẹ̀lú tipìlẹ̀ ó wó. Ẹ porúkọ Jésù. Ìwọ òkè, ìwọ òkè ńlá àti ìwọ òkè kékèké èyí tí ń bẹ níwájú ayé mi o, èyí tí ò fẹ́ jẹ́ kí n kọjá, gbogbo ohun tó ń dí mi lọ́wọ́, èyí tí ò fẹ́ kí n wọ bí ayọ̀ mi lọ, ẹ̀yin ogun ọ̀run, ẹ mú kúrò. Gbogbo òkè tó, gbogbo ohun tó fẹ́ gùn, gbogbo tó wà wájú ẹ̀ yìí, èyí tó ga yìí, gbogbo òkè èyí tó gùn, tó gùn, tó gùn títí tó lè rí gùn, ẹ pọ orúkọ Jésù. Olúwa, bá mi wó. Ẹ mú mi ga ju òkè yìí lọ. Ẹ mú mi ga ju òkè yìí lọ. Ó yá, ó yá, ó yá. Ohun tó bá jùlọ, ó jùlọ nìyẹn. Ẹ pọ orúkọ Jésù. Ẹ mú ayé mi ga ju òkè yìí lọ. Liparusa taliaba. Ó yá, pọ orúkọ Jésù dáadáa. Ó yá, ẹ mú mi ga ju òkè yìí lọ. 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 Òkè tí ń bẹnu ajú ayé mi o, òkè tí ò fẹ́ kí n rọ́nà lọ, òkè tí ò fẹ́ kí n ráàánú gbà, ẹ pọ orúkọ Jésù. Ẹ mú mi ga ju òkè yìí lọ. Ẹ sọ òkè yìí di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Ẹ sọ àìrọ́mọbí yìí di pẹ̀tẹ́lẹ̀ ní orúkọ Jésù. Ẹ sọ àìrọ́kọ yìí di pẹ̀tẹ́lẹ̀. Àìríwèé ìgbélú mi gbà ní orúkọ Jésù. Ẹ sọ di pẹ̀tẹ́lẹ̀. Gbogbo ohun tó máa mú nǹkan le fún ọ ní orúkọ Jésù, ohun tó yẹ kó gbà ní ìrọ̀rùn, gbogbo tó bá mú nǹkan le fún mi ní orúkọ Jésù, gbogbo tí ò fẹ́ kí n nífọ̀kànbalẹ̀, gbogbo tó fẹ́ ṣí mi lọ́wọ́ iṣẹ́, ó yá, ó yá, ó yá, ó yá, tó ò fẹ́ kó róhun re mú ní orúkọ Jésù, gbogbo tí ò fẹ́ kó jẹ wọn mọ́ ní orúkọ Jésù, ẹ mú mi ga ju òkè yìí lọ. Òkè táyé gbé síwájú mi yìí, ní orúkọ Jésù, ẹ mú mi ga ju òkè yìí lọ ní orúkọ Jésù. Òkè tó dó síwájú mi, ẹ mú mi ga ju òkè yìí lọ. Òkè tó dó síwájú iṣẹ́ mi, ẹ mú mi ga ju òkè yìí lọ. Orúkọ Jésù mi tó wà, ẹ mú mi ga ju òkè yìí lọ. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Òkè rárá, ẹ mú mi ga ju òkè yìí lọ ní orúkọ Jésù. Níbo ló wà sẹ́? Kí Ọlọ́run mú ọ ga ju òkè yìí lọ. Òkè yóò gbúdọ̀ gbé ọmọ ní orúkọ Jésù. Òkè yóò gbúdọ̀ tẹ̀mí rì. Ó yá, lanu kó gbàdúrà. Òkè yóò gbúdọ̀ gbé mi sánlẹ̀ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mo ní kó gbàdúrà. Ẹ bá fẹ́ kọjá, tẹ́ ò bá rọ̀nà kọjá, á pẹ́ ń bẹ̀. Ò ní pẹ́nu yà. Ṣàmì dáadáa. Ò ní pẹ́nu yà. Ò ní dó sójú kan kó máa wò òkè kó máa wò. Ò ní dó síbi kan kó kọ̀ dó kó máa wò. Ọlọ́run yóò mú ọ ga ju tó ń bẹ wájú ẹ lọ. Gbogbo tí ayé gbé wájú mi, gbogbo tí ayé gbé síwájú mi tí ò jẹ́ rọ́nà lọ, gbogbo tí ayé gbé síwájú ayé àwọn ọmọ mi tí ò jẹ́ rọ́nà kọjá, gbogbo tí ìgbà tí àkókò, mo ní ìgbà tí àkókò mean things, the circumstances and the situation of your life. Ètò gbé síwájú rẹ̀, ìgbà míì kò ń ṣe ayé ló ń ṣèyàn. Ẹni tó wá sí láti Nàìjíríà, oh, kí ni tó act up a little bit? Ẹni tó wá láti Nàìjíríà tó wá sí Amẹ́ríkà, tó ẹ the circumstances there, mo ti ṣàlàyé Circumstances dẹ̀ pé o láti níwèé kó tó níṣẹ́. Bẹ́ẹ̀ ni, kò sọ̀rọ̀ pé kí mo ẹ ló mo wáṣẹ́ o, yá yá. No, o láti níwèé. Ẹni tó ń gbé, ẹni tẹ́ ń gbé lóyìnbó, you know the system now. Circumstances nìyẹn. And circumstances ẹlòmíì tí Ọlọ́run ò bá gbé jùlọ, yóò àwọn mọ́lẹ̀. Ẹlòmíì, ọ̀rọ̀ ìwé ìgbélú ti di nǹkan, ó ti di nǹkan mọ́ lára, tó ti di àìsàn sẹ́lòmíì. Báwo lòun ó ṣe ṣe? Ilé ò ṣe é lọ. Ayé ó ti pẹ́ ń bẹ̀ pé kókò pa kẹ́ jẹ́ kí n máa lọ́lé, kò ṣeé bínú lọ. Yorùbá mò ń sọ lẹ́nu náà, mi sọ dọ̀kúnú. Hallelujah, praise the Lord. Yes, ilé òṣì ẹni tó rìnrìn àjò tàtó tó ti lọ pé mo ẹ gbogbo ẹ ti juwọ́ sí ẹ yẹ kàtà ó lọ bye bye yóò ó lọ lé ayé expect nǹkan, because ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹni tó ń tọ́pọ̀ lọ rìn àjò bíi tiẹ̀, ó ti gbélé sílẹ̀, ó ti kọ́lé, ó ti ra mọ́tò, ó ti pé ó ti ṣe gbogbo rẹ̀. Ẹlẹ́mìí gan lè máa yahoo o, ìmí gan lè máa yahoo wọn kíá, ẹlẹ́mìí lè máa lẹ́lòmíì ń gbò. Èwo ló kàn wọ́n? Wọ́n ṣàtìrí lé ni wọ́n ti rí lé, wọ́n ti mọ́tò. Àwọn tó lọ lẹ́gbẹ̀ẹ́, tó lọ lájọ ẹlẹ́gbẹ̀ẹ́, ó ṣe ó ti lọ, ó ti ra mọ́tò, ó ti kọ́lé. Kílẹ̀ yín wá ń ṣe náà? Bẹ́ẹ̀ ni yóò máa ṣe. Ẹlòmíì ò kíá, wọ́n ti rí ẹni pé ẹnìkan ti lọ, ti ṣàṣeyọrí, so ilé ò ṣe é bínú lọ. Ẹ o, circumstances nìyẹn ló ibẹ̀ ó gbà ọ̀kọ́ lọ́rọ̀ kó mú ọ jáde ńbẹ̀. Ilé tí ọ̀tá gbé ọ sí, ilé tó bára rẹ̀. Ah, tí n bá rò pé, ah, ẹlòmíràn sọ pé tí n bá rò pé, ah, tí n bá rò pé ní ìsinmi tí ní márì láyé mi, irọ́ ni. Láyé ìgbà kan, gbogbo èèyàn àǹtí àǹtí ni, gbogbo èèyàn fẹ́ fẹ́ ọ ni. Ìsìn gangan kò sí lẹ́tà mọ́. Ọ̀ bùrọ̀dá, eléyìí náà, eléyìí náà, eléyìí náà, chọ́pú chọ́pú, hallelujah. Bọ̀ ìsìn gangan, àdúrà ni. Ẹ ṣáà máa gbàdúrà fún ẹ, ẹ máa gbà ara ẹ porúkọ Jésù manda yaboka pirusaida. And also you can live pure life. Ẹlòmíì kò ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, kò ayé wà mímọ́ ni o. Ìwà mímọ́ gan, ẹlòmíì ni pé mi ọgán tí mo tẹ̀tù wá kí para mi tí mo gbẹ, èmi ọgán mi tí wá rí. Ẹlòmíì kan tó wà bẹ́ẹ̀, ó kí para ẹ̀ dáadáa, òun gangan ni kò wá tí wá rí nǹkan kan. Àwọn tán tí ń lẹ̀ gbò tán ń lẹ̀ gbogbo rẹ̀ lọ, àwọn gan tó rí tí wọ́n mú ẹ tó tún kí para ẹ̀ tó mi ìdẹ̀ ṣe bàjẹ́ o, mo lè ṣe dáadáa láyé. Òótọ́ ni, ẹ ṣe dáadáa, ṣùgbọ́n ayé ò fẹ́ gbọ́ láyé. Àwọn tí ò ṣe ẹ̀ ṣe dáadáa gan, wọ́n tún ríbi tí wọ́n ríbi tí wọ́n ríbi torí bọ̀. Ẹ porúkọ Jésù, gbogbo òkè tí ń bẹ wájú mi o, tí ò fẹ́ jẹ́ kí n ríbi lọ, tí ò fẹ́ kí n ríbi kọjá, ẹni máa sọ́ọ̀lì ẹ sọ di pẹ̀tẹ́lẹ̀ báńkà tó bila kó sàtàyàbá. Ẹ porúkọ Jésù dáadáa. Gbogbo òkè tí ayé gbé síwájú mi, èyí tí mo gùn lágùntì, ah, màkàlì pọ́ọ̀rì sọ́ìdà, gbogbo òkè tí ọmọ mi gùn lágùntì, ní orúkọ Jésù, gbogbo òkè tí mo gùn lágùntì lórílẹ̀‐èdè yìí, bó ṣe ń gbé fáìlì kan wọlé lọ́ọ̀rì jẹ́ tiẹ̀ mọ́ ẹ lọ́wọ́, dá padà. No, o tún apply ẹ̀, wọ́n tún send ẹ̀ padà. Ó yá, ó yá, bọ́lọ́wà. Gbogbo òkè tí ayé mi gùn lágùntì, ó yá, ẹ gbé mi ga jòkè yìí lọ. Lè parú ṣekéteketa. Ó yá, ó yá, lanu kó o pe Jésù. Mò kó bilẹ̀ kó so tó ń bilẹ̀ kẹtẹkẹba. Ó yá, ó yá, gbogbo òkè tí mo gùn lágùntì, bàbá, ó yá, ẹ mú mi jù lọ. Ẹ sòkè ayé mi di pẹ̀tẹ́lẹ̀ ní ipò tí mo bára mi yìí. Ẹ jẹ́ ń jáde. Olúwa, mo fẹ́ jáde ní ipò tí mo bára mi, níwájú òkè tí mo bára mi, òkè àmúbọ́ tí mo bára mi, ní korúkọ pàwùsítàyà, orúkọ Jésù dáadáa, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n bára wọn bẹ̀, wọ́n rò pé àwọn akọjá lọ́wọ́ kan ni. Èwo lílẹ̀ tó ń sọ yìí? Okó parí. Wọ́n rò pé àwọn ó máa lọ ní fínfínfín, ṣùgbọ́n suddenly they find themselves before the Red Sea. Àkótẹ́ ìwá ń ṣe ẹnìkan láì pọ́n tẹ̀ bára wọn níwájú Red Sea tí wọ́n lè kọjá, ṣùgbọ́n àti ẹ̀tọ́ pé tíwájú ò bá ṣe lọ, ẹ̀ á kúkú jókòó bí rèé nà. Ṣùgbọ́n tó máa wú ẹ̀yìn, ogun Fáráò ló ti ń lé wọn bọ̀. Gbàtọ́ tó máa gbójú ẹ̀yìn, kó tẹ̀ ṣe òkú pupa nìkan, ẹ òkú pupa rẹ̀ ránṣẹ́ jókòó bẹ́ẹ̀. Gbà tí Fáráò bá tiẹ̀, gbàtọ́ máa gbójú sẹ́yìn báyìí, ṣùgbọ́n àtẹ̀ tẹ̀dó sórí ẹlẹ́gbẹ́ òkun, ókè kò ṣe lọ mọ́ yẹn ní ìṣe bus stop rẹ̀. Gbọ̀ngbà tó máa tún wú ẹ̀yìn wò, Fáráò pẹ̀lú àdá ńlá ní gbé bọ̀. Òkun pawájú, ogun Fáráò lẹ́yìn. Ẹ porúkọ Jésù sẹ́. Ṣùgbọ́n Ọlọ́run lànà.
Níbi tí ò sí ọ̀nà, ibi táyé sọ pé ó ti dí mọ́ mi, ibi táyé gbà tí àkókò sọ pé ó ti dí mọ́ mi, ètò wẹ̀yìn pé ẹ̀yìn ò ṣe é lọ, ilé ò ṣe é lọ, ilé ò ṣe é kù gìrì sí i, iwájú iwájú ò ṣe é gbà. Ẹ o, ọ̀tá wá jẹ́ kó stuck sójú kan. Ẹ porúkọ Jésù. Ó yá, ẹni máa Ísírẹ́lì, ó yá, lànà fún ayé mi lákòókò yìí. Èmi náà fẹ́ rí bá ti ṣe, èmi náà fẹ́ rí ọ̀nà gbégbà. Porúkọ Jésù dáadáa. Èmi náà fẹ́ rí bá ti ṣe, èmi náà fẹ́ rí ọ̀nà gbégbà. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Mo fẹ́ rí bá ti ṣe ní ọdún yìí o. Èmi náà fẹ́ rí ọ̀nà gbégbà. Somebody lift your voice to God. That Lord God will make a way for you in the midst of your situation, in the midst of your circumstances of life, that you find yourself. That Lord God of heaven to make a way out. Olúwa lànà fún ayé mi. Olúwa lànà lórí iṣẹ́ mi. Olúwa lànà yìí kò mí. Ẹ porúkọ Jésù. Níbi tí mo wà yìí, ní ìkóríta kò yé mi mọ́ tí mo wà yìí o. At this junction of life, you don't know where to go anymore. At this junction of life, that the world will find ourselves. Ní ipò tí ayé bá ara rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣé wájú ni àbẹ́yìn ni? Ọlọ́run lànà fún mi. Ọlọ́run lànà, kó gbàdúrà, dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà dáadáa. Gbogbo agbára tó ní ké bẹ́ẹ̀ má ṣe kú, Olúwa fà mí jáde, mi ò gbọ́dọ̀ kú sínú ipò yìí o. Gbogbo agbára tó ní pé àníṣe pé bẹ́ẹ̀ ni kò sí nǹkan tó máa yí padà. Gbogbo agbára tó ní pé bẹ́ẹ̀ ni kò sí nǹkan tó máa change ẹ̀ láyé. Ṣèbí kò ń ṣe Ọlọ́run ló sọ̀rọ̀, èèyàn ló sọ̀rọ̀. Kí Sátánì gángan sọ̀rọ̀, Ọlọ́run kọ́ ló sọ̀rọ̀. Satan has no, not the final say. Tí o bá ṣe pé Ọlọ́run ló sọ̀rọ̀, táyé bá sọ̀rọ̀, Ọlọ́run kọ́ ló, táyé bá sọ̀rọ̀, it's not the final say about your life. It's not the final say about you. When your enemy speaks, it's not the final say about you until God declare. Ohun tó Ọlọ́run bá sọ is the final say. Ọ̀tá ń sọ tiẹ̀ ní tó o bá sábẹ́ tó ní final say lọ́wọ́, á yí padà. Wọ́n ní handwriting that is written against me, he has nailed with him on the cross of Calvary and he has triumphed over it. Mọ́ dákẹ́, wọ́n kó mọ́ dákẹ́. Sátánì ọ̀tá rẹ kọ́ ló ní final say. Ẹni tó pè ọ́ lóru, tó sọ̀rọ̀ sáyé ẹ, ẹni tó bá ayé ẹ sọ̀rọ̀ lójú àlá, tó fọhùn òdì sí ọ, ẹni tó rán níṣẹ́ sí ọ, ẹni tó fẹ́ afẹ́fẹ́ òdì sí ayé rẹ sẹ́, òun kọ́ ló ní final say. Ẹni tó sọ pé bẹ́ẹ̀ ló ṣe kú, òun kọ́ ló ní final say. That's not the final say. Bàtí kò ń ṣe Ọlọ́run ló sọ, ṣebí kò ṣe Ọlọ́run ló sọ, ṣebí kò ń ṣe Ọlọ́run ló wí bẹ́ẹ̀, ṣebí kò ń ṣe Ọlọ́run ló wí bẹ́ẹ̀. Kò ń ṣe Ọlọ́run ló sọ fún ọ, kò ń ṣe Ọlọ́run ló sọ. Kí Sátánì sọ̀rọ̀, Ọlọ́run kọ́ ló sọ. Ohun tí Ọlọ́run bá sọ ni ó dúró. The counsel of God will stand. Ẹ porúkọ Jésù. Mi ní kú sínú ipò yìí. Olúwa fi agbára jíǹde mú mi jáde. Jésù, wọn ní kó kú bẹ́ẹ̀, ṣùgbọ́n agbára jíǹde gbé jáde. Somebody pray to God. Let the resurrection power of God, agbára àjíǹde, ó yá, mú mi jáde kó ònú oko yìí. Egbe ò lè gbé ọ jáde o, ẹ̀fẹ̀ ò lè fẹ́ ọ. Porúkọ Jésù. Agbára àjíǹde ni kó mú ọ jáde. Let the power of resurrection that's in Christ Jesus bring me out of this very situation. Ibi tí mo ti bára mi yìí, táyé níbẹ̀ kò lójúmọ́. Ní orúkọ Jésù. Níbi tí mo ti bára mi yìí, ibi táyé sọ pé kò sí ọ̀nà mọ́. Ọmọ náà lanu kó pe Jésù mi tó wà sẹ́. Mo fẹ́ jáde. Mo fẹ́ bọ́. I want to come out of it. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjẹ́ ń gbàdúrà. Ẹ wave, ẹ wave, ẹ wave. Àbí mo kàn ń sọ̀rọ̀ ni? Nǹkan mi kúkú rí yín. Ẹlòmíràn gan tí ó ti mú jẹ atẹ́ ló wà. Hallelujah. Àgbà tó lù òrí rẹ lómi lẹ́gbẹ̀ẹ́. Àfi tí n bá rí yín náà nìkan ló kù. I wish I should stay with you sometime. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́. One day, agbá Ọlọ́run sá, I will be where you are and also pray along with you. It's good sometimes. It's okay. I wave your hands, wave your hands in the air. If you are going with me. Hallelujah. Wave your hands in the air.
Wave your hands in the air. Eh, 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 eh. Àní ẹ porúkọ Jésù sẹ́. Ẹnìkan bá ṣe wọnú àdúrà yìí. Ogun tó dúró ta ayé ẹni pé ogun dúró. Ogun tó dúró ta ayé ẹni kọ́lọ́run kò ṣẹ. Tó bá ti gbé ìran rẹ ṣánlẹ̀ rí, kò gbúdọ̀ gbé ìwọ̀n ṣánlẹ̀. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀, mo ń bẹ́ nìkan sọ̀rọ̀. I'm talking to somebody. Tó bá ti gbé ìran rẹ ṣánlẹ̀ rí, kò gbúdọ̀ gbé ìwọ̀n ṣánlẹ̀. Ogun tó dúró bẹ́ẹ̀ pé kí nǹkan dúró, kó dúró tìyàn, kó dúró. Tó bá ti gbé ìran ìwọ ìran tiẹ̀ ṣánlẹ̀ rí, kò gbúdọ̀ gbé ìwọ ṣánlẹ̀ mọ́. Àní ẹ porúkọ Jésù. Call the name of Jesus. Arákùnrin ò bá kú sínú ogun ẹ̀. Ah, kò bá kú bẹ́ẹ̀. The man should have died in that position. Ká ní pé Jésù ò dá sí ọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́ yẹn. Kí ló tún kù lọ́jọ́ orí rẹ̀ mọ́? Ẹ àmọ́ ìgbà tó ṣẹlẹ̀ sí. Àmọ́ ìgbà tó ṣẹlẹ̀ sí. Yóò àjọ ọ̀dọ́ langba. Kó tó wọnú òpó yẹn lọ. At least an adult, he's adult person, should be an adult guy. And he was there for 38 years. Ẹ bá ń ju kó jẹ́ pé 20 ni, 20 ló forí kó. Ẹ wá á di 38 mọ́. Ẹ o, mélòó ló wá kù? Ẹ á di 38 mọ́ ayé rẹ̀. Mélòó ló tún kù? Ibẹ̀ ni ò bá kú sí. Ṣùgbọ́n Jésù dá sí. Ó rojọ́ títí tí pé òun fẹ́ dìde. Ó sọ fún Jésù pé òun fẹ́ dìde. I want to come out. Ṣùgbọ́n òun ò lè dìde. Arákùnrin yẹn fẹ́ bọ́ ẹ ayé kíní yẹn ń gbà padà. Wọ́n ń jù ẹ̀yìn ń bẹ̀. Wọ́n ń sọ sẹ́yìn. Kò fẹ́ kó bọ́. Òun náà ti fẹ́ give up. Àròyé ló ní ìkúkú rẹ̀ nǹkan tó máa gbà mí. I have nobody. Tóun bá ti fẹ́ lọ, wọ́n ti ṣáájú ẹ̀, wọ́n ti wọ kóró. Ayé ní kó kú bẹ̀. Ṣùgbọ́n alágbádá sọ̀rọ̀ rẹ̀. Ẹ porúkọ Jésù mi tó wà màmá. Sọ fún Jésù àǹtí sẹ́. Bọ̀dá, porúkọ Jésù ní ipò tó bára rẹ yẹn. Mi ì gbúdọ̀ kúnú eléyìí. Eléyìí ò gbúdọ̀ bá mi kọjá ọdún yìí. Ẹ gbà mí lọ́wọ́ ogun yìí. Father, deliver my life in this year. Ẹ jẹ́ kí ogun ìṣẹ́ nínú ipò àìrọ́mọbí tí mo wà yìí. Tá yóò fẹ́ kí ọlọ́mọ gbẹ́jọ́ láyé. Ẹ porúkọ Jésù ní ipò àìníṣẹ́, ní ipò àìrí òrèrè mú lórílẹ̀‐èdè tí mo wà yìí. Gbogbo agbára tí ò fẹ́ kí ìrìn àjò san mí. Gbogbo agbára tó ní kí n lọ bá wọn wòrán bẹ̀ ni. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó ní kí n lọ bá wọn wòrán. Gbogbo agbára tó ní kó lọ bá wọn wòrán lu èbó. Mọ́ríà ká fúnra kàbàkàbà. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó ní pé ẹlòmíì bọ́ sọ pé yóò lọ ló bọ̀. Gbogbo agbára tó ní báàgì tó ẹlòmíì ò tiẹ̀ rí báàgì méjì gbé lọ. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sọ fún yín, mo bá arákùnrin kan wọ mọ́tò ńjọ́ kan. Mo ń travel ni. Mo ti sọ fún yín, màá tún sọ. Ìgbà tí ò ní tẹ́ ìrìn àjò. Ìrìn àjò pórí ìrìn àjò. You are journey every day. Do you know you journey every day? Whether you are in Nigeria, you are in country. Okay, Nigeria mo bá sọ̀rọ̀ náà torí Yorùbá mo sọ náà. I'm talking to, okay. Kẹ́pẹ́ Nigeria lẹ́tí ẹ̀ wà, òun lọ bí iṣẹ́, òun lọ bí iṣẹ́, òun lọ bó wáyé rí ẹ. Màmá kí ni mo tún lọ bí iṣẹ́ láàárọ̀ yìí o. Ẹ àǹtí ó dàbọ̀, yòókù gbé báàgì wọn wọ. Àǹtí yẹn ṣà máa ń gba bí kọjá gbogbo ìgbà. A máa ń rí brọ́dà yẹn tó máa ń park mọ́tò bí every day ni wọ́n bẹ̀ ń kà á. Àwọn èèyàn ẹbí ó lọ bí iṣẹ́. So wọ́n mọ̀ pé ó máa ń ṣe nǹkan every day. Wọ́n náà tó sì gbé báàgì ẹ̀ tó kúrò ní Nàìjíríà tó travel, ìrìn àjò lórí náà. Ẹni tó lọ bí iṣẹ́ every day, ìrìn àjò ló ń rìn. Tó lọ bí tó ń ṣe tó ń lọ sí business ẹ, ayé ń wo kíní ẹ̀ mọ́ ẹ lọ́wọ́ à. So arákùnrin yìí, ìrìn àjò òní dòfo mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ wọ́n ṣe wọlé mọ́ kàràtà lélẹ̀ yìí, àwọn ṣàrà àwọn ọlọ́pàá nu plane náà dẹ́gbẹ́. Kí ló dé níbo ní gbogbo kí ló ń ṣẹlẹ̀? Ní arákùnrin yẹn ń pariwo, àánú rẹ̀ ṣe mí. Ó náà wò lọ́lé. Gbogbo èèyàn gbé ṣọ́tọ̀ àwọn tá a kẹ́ ẹ tún dáká tún dá sí ká pé ẹ ní gbogbo àti sọ pé kó dákẹ́. Àwọn èèyàn tí ń sọ fún kó dákẹ́, dákẹ́, shut up man, shut up man, pé kó dákẹ́. Ṣèbí ìlú ẹ ló fẹ́ lọ, kí ló ó mọ tó ń bẹ́ẹ̀ lù rẹ̀ ni. Ó mọ̀, òun náà ó ti ka gbogbo ẹ̀ pé ha, ìrìn àjò dòfo, ìrìn àjò dòfo mọ́ lọ́wọ́ o. Kí ni wọ́n fẹ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀? Báwo ló ṣe fẹ́ ṣe? Ojú ò ní tì ọ́, ṣàmì dáadáa. Ojú ìrìn àjò ò ní tì ọ́. Ẹlòmíì má rò pé ó gbé blue passport lọ́wọ́.
Ẹlòmíì, blue passport ẹ̀gẹ́ ló ti fèrè fẹ́ pẹ̀lú blue rẹ̀ tó gbé lọ́wọ́ ní gbogbo tó gun ayé yọjú sí. Má tan ara rẹ o. Ọmọ nílùú ni mí, ọmọ nílùú rẹ wo, wàhálà ò ní wọlé rẹ wá. Ṣàmì dáadáa. Wàá gbàgbé pé ọmọ àìmọ̀ ẹni tó ọmọ nílùú pé ọmọ nílùú lòun, ọmọ kíni àti ọmọ nílùú, kò sí nǹkan kan. Ọmọ nílùú báwo? Àìmọ̀ ẹni tí mú ọmọ nílùú tí ń sá tí ó fèrè fẹ́, tí ayé bá gbé nǹkan kù láyà sẹ́pẹ́ kò pẹ̀lú ọmọ nílùú rẹ̀ kò lè wọlé mọ́. Ò ní wọ wàhálà. Ó gbogbo yẹn dákẹ́dákẹ́, shut up, shut up. Ó mọ nǹkan tó filẹ̀ lé ni pé ah, ìtìjú rẹ̀ ayé òun, báàgì méjì lòún gbé jáde, òun ò tiẹ̀ rí kankan gbé lọ ńbẹ̀. Méjì lọ́wọ́ aláwọ̀ yẹn kẹgbẹ́ one two bag one luggage, àti one luggage àti two bag. Ayé òjò orí kankan gbé ńbẹ̀ o. Ayé òjò orí kankan gbé lọ ńbẹ̀. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ láyé gbére lọ́wọ́. Ó fọwọ́ bò pàtí plane gòkè tó pariwo tó ń kọ́kọ́ ń lé lówó nígbà ó ṣàdá wà lálẹ́. Gbogbo ẹni, "Shut up, shut up. It's your home you are going. It's your home you are going." Mo ṣàdákẹ́, mo ń wò, mi sọ̀rọ̀, mi sọ̀rọ̀, mo ṣàdákẹ́, mo ogun tó ń demonstrate ẹgbẹ́ mi ló tó kó sí. Tí plane gòkè, arákùnrin ẹ dákẹ́. Ó ní, "My brother," mo ní, "Sir." Mo ní, "Don't worry, the Lord will help you. The Lord will help you. The Lord will help you." Gbà tó wo gbogbo ẹ̀ náà rò pin ẹ kọ́ fún un lóúnjẹ kó ń jẹ. Hallelujah. Ò ní jẹ oúnjẹ ìyà. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára tó ní bí ó ṣe kú rèé, gbogbo agbára tó ní kò sí ọ̀nà fún mi láti jáde láyé, láti jáde nínú pààrọ̀ máa bí mi. Every power that say no. Gbogbo agbára tó ní mi ní mú àṣeyọrí jáde lórílẹ̀‐èdè tí mo wà yìí o. Gbogbo agbára tí ò fẹ́ fiṣẹ́ rí lé ọ lọ́wọ́, gbogbo ipá èyí tó bá mi ń dúrí ayé mi o, gbogbo májẹ̀mú tó ní ké bẹ́ẹ̀ ni màá ṣe wà, gbogbo agbára tó fẹ́ já ayé mi wòwò, gbogbo agbára tó fẹ́ dójú tì mí, agbára tí ń lérí mọ́ àwọn ọmọ mi, gbogbo tí ń lérí mọ́ iṣẹ́ mi, gbogbo tó fẹ́ da ìrìn àjò ayé mi rú, gbogbo tí ò fẹ́ fún mi ṣe, gbogbo tí ò fẹ́ gbà fún mi, ẹ pọ orúkọ Jésù. Ṣèbí kójú má bàa tì mí, mo fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Olúwa, ṣẹ́gun agbára yìí. Ẹ mú mi jáde ní ipò ẹrú. Ẹ mú mi jáde ní ipò òṣì. Ẹ mú ayé mi jáde ní ipò ẹ̀gàn. Ẹ mú ayé mi jáde ní ipò ẹkún láyé. Mo gbọ́ agbára gbé ayé ẹni sánlẹ̀, adójútì ayé ẹni. Mo gbọ́ agbára fi ayé ẹni sí yẹ̀yẹ́. Ẹ gbọ́ orúkọ Jésù. Ìwọ agbára jíǹde o, ó yá, dìde fún ayé mi. Ẹ máa mú òkè yìí, ẹ sọ di pẹ̀tẹ́lẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Gbọ́wọ́ lórí rẹ níbi tó wà. Májẹ̀mú tí ń bẹ lórí mi o, èyí tí ò mú àṣeyọrí fún mi. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ o, orúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Májẹ̀mú èyí tí ń bẹ lórí mi o, májẹ̀mú tó ń bẹ lórí mi tí ò mú ayọ̀ fún mi, Olúwa rẹ̀ dànù. Olúwa lè túkọ̀ fún ọ o. Olúwa lè túkọ̀ fún ọ. Only every handwriting that is written against you, he has nailed it with Christ and he has triumphed over it. Olúwa lè túkọ̀ fún ayé rẹ. Ẹ porúkọ Jésù bí tẹ wà. Májẹ̀mú tí ń bẹ lórí mi ètò lòdì, every covenant upon my life, gbogbo májẹ̀mú tí ò fẹ́ kí n rí tèmi mú, gbogbo májẹ̀mú tí ò fẹ́ kí n rí tèmi ṣe, ẹ porúkọ Jésù. Májẹ̀mú àfìyàjà ayé ẹni, májẹ̀mú adójútì ayé ẹni, every covenant. Mo yẹ kó porúkọ Jésù. Put your hand upon your head. Orí rẹ kó sọ̀rẹ̀ láàrin ọmọ ìyá. Orí rẹ kó sọ̀rẹ̀ ní ọdún yìí. Orí rẹ kó sọ̀rẹ̀ in the midst of this virus èyí tí ń jà ránran yìí. Ó yẹ kó orí tiẹ̀ mú bẹ̀. Ẹ porúkọ Jésù. Májẹ̀mú tí ń bẹ lórí mi, every covenant, májẹ̀mú àjíǹde o, ó yá, yí dànù. Májẹ̀mú ikú Jésù ètò tó kó ti parí lóge àgbélébù, ó yá, yí dànù. Lord, put it down. Every covenant èyí tí ń ṣiṣẹ́ lórí mi, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbanigbani tètè gbà mí là o. Gbanigbani Jésù jà lè gbà mí. Gbanigbani tètè gbani là o. Gbanigbani Jésù jàre gbà mí. Gbanigbani, tètè gbà mí là o, bàbá o. Gbanigbani, Jésù jàre gbà mí o. Ẹni tó tó nígbà ló jẹ́ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá o, gbanigbani, Jésù jàre gbà mí o, bàbá. Gbanigbani, tètè gbà mí là o, bàbá o. Gbanigbani, Jésù jàre gbà mí. Gbanigbani, tètè gbà mí là o. Gbanigbani, Jésù jàre gbà mí o. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Mo fọ̀rọ̀ lọ. Ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Bàbá o, gbanigbani, Jésù jàre gbà mí o. Gbanigbani, tètè gbà mí là o. Bàbá o, gbanigbani, Jésù jàre gbà mí. Gbanigbani, tètè gbà mí là o. Bàbá mímọ́ o, gbanigbani, Jésù jàre gbà mí o. Orúkọ Jésù, Olúwa gbà mí. Orúkọ Jésù, Olúwa gbà mí. Lord, deliver me. Orúkọ Jésù, Olúwa gbà mí. Orí mi ò gbúdọ̀ burú. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ẹ mú mi jáde ní ipò tí mo wà yìí o. Nípò tí mo bára mi yìí, in that very position that you find your life. Ẹ mú ayé mi jáde. Ẹ gbà mí lọ́wọ́ agbára lé ayé ẹni ká. Wo agbára tó fẹ́ kó ṣẹ́ kó má jẹ́ ń bẹ̀. Wo agbára tó ní kó fojú rí ayọ̀ kó má wọ ọbẹ̀ lọ. Wo agbára tó ní kó wà ní ipò ojú kan láyé. Ẹ gbọ́ orúkọ Jésù, gbogbo agbára lépa ayé ẹni. Gbogbo agbára lépa ayé ẹni. Gbogbo agbára lépa ayé ẹni. Ẹ o, onda yabaku ṣètìlẹ̀ bokaba. Maike libaku ṣètìlẹ̀ bokoparu sata. Maneni bokoparu sondo bleketeke boda. Gbogbo agbára lépa ayé ẹni. Gbogbo agbára fa ayé ẹni sún ìyà. Gbogbo agbára ṣayé ẹni lọ́ṣẹ́. Ó máa ṣí tẹ́lẹ̀ bokaba. Ẹ pọ orúkọ Jésù. Gbogbo agbára dójú ti ayé ẹni. Ó máa kádà gbogbo agbára fìyà jẹ ìran ayé ẹni. Ẹ o, agbára òkùnkùn kò gbúdọ̀ borí rẹ o. Agbára òkùnkùn gbúdọ̀ borí ọmọ rẹ. Kò gbúdọ̀ borí ẹbí rẹ. Gbogbo agbára tó lé ayé ìran ká. Mẹ̀sí dẹ́gbẹ̀rẹ̀. Gbogbo agbára tó fojú bàbá rí. Gbogbo agbára tó fojú ìyá rí. Èyí tó sọ pé wọn náà ó jìnnà ń bẹ̀. Ai mọ̀kálí àwùsà ìdá. Ogun ọdún ti ayé ẹni. Ogun tó lóun wù ẹran kó máa òun sì ń wù ẹran ni. Ó mẹ̀kílì bò kó pèrè yaba. Ó yẹ gbà mí. Ask the Lord to deliver you. Ó mà sí tètè bò kaba. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lòmí àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe bàbá. Jésù yìí, Jésù yìí, ìwọ ló lòmí àtẹ̀jẹ̀ bá mi táyé mi ṣe. Ọwọ́ rẹ̀ dà, bá mi táyé mi ṣe. Sọ bẹ́ẹ̀, Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lòmí àtẹ̀jẹ̀ bá mi ta. Let God renew your life. Ìwọ ló lòmí àtẹ̀jẹ̀ bá mi tó rí mi ṣe bàbá. Jésù yìí, Jésù yìí o, ìwọ ló lòmí àtẹ̀jẹ̀ bá mi táyé mi. Óyá óyá, lórí ọmọ o, bá mi táyé mi ṣe lórí ẹbí, bá mi táyé mi. Ó yá, sọ bẹ́ẹ̀, ní gbogbo ọ̀nà rẹ, bá mi táyé mi ṣe bàbá.
Ṣe bá mi táyé mi ṣe. Ìwọ ló lò mí à jẹ̀jẹ̀ bá mi torí mi. Ogun ìran, ègún ìran, óyá óyá, bá mi táyé mi. Ìjà jà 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 ìdá àì màkàílì àṣàyà ìbí táyé ta ayé mi sí. Óyá óyá, bá mi táyé mi. Óyá, iṣẹ́ tí ọ̀tá rán ọ láyé, bá mi táyé mi. Óyá óyá, agbára tó rán ayé rẹ ṣẹ́, bá mi táyé mi ṣe. Ìwọ ló lò mí à jẹ̀jẹ̀ bá mi táyé mi. Óyá, ìwọ ló lò mí à jẹ̀jẹ̀ bá mi túlé mi ṣe. Ìwọ ló lò. Óyá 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 óyá, bá mi tó mi. Ìwọ ló lò mí àtẹ̀jẹ̀sẹ́, bá mi túlé mi. Ìwọ ló lò mí àtẹ̀jẹ̀ bá mi tó ó rí mi ṣe. Gbogbo agbára tó ránṣẹ́, gbogbo agbára tó rán máa rẹ níṣẹ́, ọ̀tá á rán ayé ẹlòmíì níṣẹ́ kó má bọ̀ ni o. Iṣẹ́ àrè má bọ̀ ẹ o, iṣẹ́ gbé sóko ẹ o, iṣẹ́ àrè má bọ̀, iṣẹ́ gbé sóko èyí tí ayé rán ọ, lórúkọ Jésù, kí Ọlọ́run kó bá ṣẹ́ ẹ jẹ́ lórí ayé ẹ. Ṣàmín, àmín. Ẹni tó ní kó lọ pé bó ṣe lọ ni o. Ẹni tó ní pé kó o má ní àbọ̀, ẹni tó sọ pé ló lílọ ló lọ kó o má ní àbọ̀, lórúkọ Jésù, anyone that send your life on an errand that is not of God, gbogbo ẹni tó ránṣẹ́, tó rán níṣẹ́ ẹ tí ò ní àbọ̀, bẹ́ẹ̀ filẹ̀ bí tó gbé sínú. Gbogbo agbára tó fẹ́ rán ayé rẹ ń ṣẹ́, gbogbo agbára tó ti rán ọ, ní orúkọ Jésù, èmi bá ṣẹ́ ẹ jẹ́ lórúkọ Olúwa. Iṣẹ́ yẹn kó bàjẹ́. Àmín. Ah, lórúkọ Jésù, let that work be destroyed in your life. Àmín. Iṣẹ́ àrèmábọ̀ táyé rán ọ, ní orúkọ Jésù, iṣẹ́ gbé sóko makali bakusekele bukopa borosondo blekẹtẹkẹtẹ makura bakusekele bukaba yaba le prendo toko plende kẹtẹkẹtẹ mayagi rabakusekele bukaba. Ó yá, lórí ayé rẹ lónìí, ó yá, kó dasán. Àmín. Ṣàmín dára. Àmín. Lórí ọmọ rẹ kó bàjẹ́. Àmín. Lórí ayé rẹ kó dòfo. Àmín. Lórí iṣẹ́ rẹ kó dòfo. Àmín. Ní orúkọ Jésù, mo ní kó dòfo. Àmín. Agbára jíǹde kó gbé ọ dìde. Àmín. Olùgbàlà kó jà fún ọ. Àmín. Ní orúkọ Jésù, tí ẹ ò ní gbé. Àmín. In that very junction of life and you don't know where to turn to, inú ipò tó wà, bóyá ọ̀tún ni bó sì ni, inú ipò tó ti bára yẹn láyé, ọ̀rọ̀ wa ń mímí èrò báyìí rí. Òótọ́ ni òró bẹ́ẹ̀ lóòótọ́, kò sẹ́ni tí ń rò ó. Ẹlòmíì tó ti plan life ayé ẹ̀, ó plan tó bá bẹ̀ sí tẹ́lẹ̀ mi bá ṣe narrate life ẹ̀, ah, wàá máa pàtẹ́wọ́ ní orí ọmọ yìí pé orí ọmọ orí ó pé bí alájọsọmọlú ó pé ni. Nígbà tí n bá ṣe àkókò báyìí mú éèjì báyìí ẹ̀, gbogbo agbára tí ò fẹ́ fún ọ ṣe, gbogbo agbára tó ní kó rò kó má ṣẹlẹ̀, every power over your life, gbogbo agbára tó ní kó gbé apá kó má gbé, kó má rí gbé, gbogbo agbára tó ní kó débẹ̀ kó dúró síwájú kan ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú yìí lórí rẹ, gbogbo májẹ̀mú tí ń jà rìnrìn yìí, gbogbo agbára tí ń bá ayé rẹ fínra, ó yá, kó di asán. Àmín. Ah, ògo rẹ ò ní wọ mi. Àmín. Ah, ẹnìkan mọ̀ ń gbàdúrà fún mẹ́yẹn o. Ògo rẹ ò ní wọ mi. Àmín. Ògo rẹ ò ní wọ mi. Àmín. Ah, ah. Your glory will not depart from you. Àmín. Ògo rẹ ò ní wọlẹ̀. Àmín. Ṣàmín dáadáa, màmá. Ògo rẹ ò ní wọ mi. Àmín. Gbogbo ipa ayé lórí rẹ o, gbogbo ipa òkùnkùn, gbogbo ète àbá, gbogbo ọwọ́kọ́wọ́, ní orúkọ Jésù, gbogbo ìṣe òkùnkùn nínú ayé rẹ kó dasán. Àmín. Ìrìn àjò kó gbì ọ́. Àmín. Ìrìn àjò kó sán. Àmín. Ò ní gbé bẹ̀. Àmín. Ò ní gbé bẹ̀. Àmín. Ogun èèyàn ò ní borí ẹ. Àmín. Ogun èèyàn ò ní borí ẹ. Àmín. Mo níbi tó dúró sí yẹn, Ọlọ́run tó lànà fún àwọn ọmọ Ísírẹ́lì, the Lord God of heaven made that way for the children of Israel to come out of it. Ó lànà, Fáráò ò rí wọn mú, bẹ́ẹ̀ ni òkun pupa pín àwájú wọn. Ní orúkọ Jésù, Ọ̀nà àbáyọ tiẹ̀ kó là. Àmín. Kó ra àánú gbà. Àmín. Bẹ́ẹ̀ni sọ pé àwọn àfihàn gbàdúrà. Ó ní pé áńgẹ́lì Olúwa sì sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta bojì náà kúrò. Ó ní áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ wá, ó ní ó sì yí òkúta bojì yẹn kúrò. Hallelujah. Mo ní kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Matthew chapter 28 verse 1 to 2. Ó ní áńgẹ́lì Olúwa sọ̀kalẹ̀ wá, òkúta bojì ó yí o. Gbogbo òkúta tó sí ayé ẹ mọ́lẹ̀, every stone of hindrances and obstacle, every stone of stumbling block, gbogbo òkúta tó dí ògo rẹ tí òjò tàn, gbogbo òkúta tó dí iṣẹ́ rẹ tí òjò jáde, òkúta kókúta bá jẹ́, alágbára olórúkọ Jésù kó fọ́ lulẹ̀. Àmín. Ó yá, bọ́ lọ́wọ́ ogun èèyàn. Àmín. Bọ́ lọ́wọ́ ìjà ọ̀tá. Àmín. Kó rí ìyanu gbà. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmín dáadáa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó yá, béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé agbára jíǹde bá mi wá tìmí rí. Ọmọ ni mo wá wá o. Ọlọ́run, ọmọ ni mò ń béèrè o. I don't know what you need before God. Ask God to do it for you right now. Kí ló ń kanlẹ̀kùn níwájú Olúwa tó ti sọ títí títí? Ẹ o, Olúwa, jẹ́ kí ìran mi ṣẹ, ẹ mú àlá mi ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ojú àlá lójú ẹ̀ máa ń dùn. Agbára, mo rí pé mo bímọ, mo rí pé mo bímọ lójú àlá, wọ́n á rí pé wọ́n bẹ́ẹ̀ ń ṣèkó mọ́. Mo rí pé mo ń lọ ìlú èbó, mo rí pé mo níṣẹ́ lójú àlá ni. Gbogbo agbára tí ò fẹ́ kí ìran ẹ ṣẹ yóò ṣẹ mọ́ ọ lára. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Jésù lọ́wọ́lọ́wọ́. Ask God for what you need. Ẹni tí ń béèrè ní máa rí gbà. Ò bá béèrè lọ́wọ́ tí ẹjọ́ ṣẹlẹ̀ ní ọdún yìí o. Ẹ jẹ́ kí ìyanu mi máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Béèrè dáadáa lọ́wọ́ Ọlọ́run yìí. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Máa béèrè lọ́wọ́ Ọlọ́run o. Ìyanu tó ju àrí jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu tójú àrí jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi. Ó yá o, ìyanu máa ṣẹlẹ̀. Ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ìyanu máa ṣẹlẹ̀ lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Ìyanu tójú àrí jẹ́ kó ṣẹlẹ̀ láyé wọn. Ìyanu máa ṣẹlẹ̀. Oúnjẹ ayé rẹ tó yẹ kó jẹ láyé, èyí tí ó mú ìtura bá ọ, mo ní kí Ọlọ́run kó gbé fún ọ jẹ. Ṣàmín, àmín. Oúnjẹ ìfọ̀kànbalẹ̀ rẹ, oúnjẹ tí ó mú òǹgbẹ rẹ kúrò, oúnjẹ tó sọ ọ́ di ènìyàn ńlá, oúnjẹ náà kọ́lọ́run kó gbé fún ọ. Àmín. Gbogbo ẹni tó agbára alágbára tó jókòó lóúnjẹ tó yẹ kó jẹ láyé o, oúnjẹ kó jóúnjẹ fún ọ, alágbára tó gbẹ́sẹ̀ lé, ọ̀run kó gbà lọ́wọ́ wọn lónìí. Àmín. Lórúkọ Jésù, ọ̀run kó gbà lọ́wọ́ wọn lónìí. Àmín. Lórúkọ Jésù, ọ̀tá rẹ kó bá ìtìjú kúrò. Àmín. Senakérúbù ó bá ìtìjú kúrò ní o. The Lord put him to shame. The Lord Jehovah God shame him. Kọ́lọ́run kó dójú ti ọ̀tá ayé rẹ o. Ọ̀tá rẹ kó bá ìtìjú kúrò lórí ọ̀rọ̀ rẹ. Ọ̀tá rẹ kó gba ìtìjú ní gbogbo ọ̀nà. Ọ̀tá rẹ kó gba ìtìjú. Ìwọ kó rí ìyanu. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Ṣàmín dáadáa. Hallelujah. I know many of you, you are going to work. So mi nígbà yín lákòókò. Hallelujah.
And then how many of you know today is Monday? Mo kàn fẹ́ ká mọ̀ bóyá you are following me in the spirit. Kí mo sọ pé a máa ṣe lénìí náà? Kí mo ní a máa ṣe lénìí? I mean, I just want to know me tí ìfẹ́ sọ, but mo sọ pé a máa ṣe kankan lénìí. Hallelujah. Kí mo ní a máa ṣe lénìí? Èní Monday. Ẹnìkan lè dáhùn fún gbogbo yẹn. Mo kàn fẹ́ mọ̀ ní whether you know you. Àmì àmọ́ kọ́ tẹ mi mọ̀ kọ́ tí pastor yín sọ. Oh, okay, thank you. You are fasting. À ń gbàwẹ̀ lénìí. Mo ní ká máa mú wẹ́rẹ́, àkàrà máa fi sí díẹ̀ díẹ̀ báyìí. We need it. Hallelujah. So we are fasting today, and I will not say to your own time, to your own ability and your strength. Do it to your own time, but just set today apart that you are fasting today and seek the face of God. And so that's we continue just to do this at Pamashi. Hallelujah. And the Lord Jehovah God will do great things in your life. Àdúrà yóò gbà, ẹ sì ríre. And also, please share it. When you're coming on the line, the first thing, just be a blessing to other by sharing this to other. Téèyàn bá share, ẹ lè máa rí téèyàn rí páńgẹ́lì ń tẹ kí fóònù bẹ̀rẹ̀ sí tẹ̀, Olúwa túlẹ̀ àtú, Olúwa gbé fóònù yẹn, Olúwa túlẹ̀, Olúwa bẹ́ jáde o. Tẹ́lẹ̀ pé èèyàn kan fọwọ́ kan fóònù yín tó ń tẹ̀, tó ń share, à fóònù di nǹkan nù, Olúwa túlẹ̀ pé àkílélẹ̀ ẹ o. So ọwọ́ rẹ lọ́rùn fẹ́ kó fi tẹ share yẹn, contact yẹn lọ́rùn fẹ́ kó nà sí. Hallelujah. Make sure you be a blessing to somebody by sharing it. And I know that Lord Jehovah God will do great things in your life in Jesus' name. Let's pray over this coronavirus. The Lord God of heaven to put an end to this. Olúwa fi òpin sí. Ẹ wo ohun tó ń jà ràn ẹ́ lórílẹ̀‐èdè gbogbo. Kólúwa bá ń fi òpin sí gbogbo àgbáyé, gbogbo àgbáyé ni o. Bóyá ń fòpin sí l'Amẹ́ríkà, kó fòpin sí l'Áfíríkà. Ẹ o, bí wọ́n sọ wà fún ìgbà kó má tán bí kan, kó má tún wà ó láti tán ni. Ọlọ́run láti fún wa ní ṣẹ́gun ẹ̀. Ohun tó lè mú àlàáfíà padà sórílẹ̀-èdè kò yẹ pé ó tán, Amẹ́ríkà ò ní mọ́. Kó Ọlọ́run fi òpin sí, put an end to this. Ẹ bá ń pe orúkọ Jésù dára, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fi òpin sí. Lord, put an end to this coronavirus. Ọlọ́run ní orúkọ Jésù, orúkọ Jésù dáadáa. Lord, put an end to this coronavirus. Let there be healing of God. Ọlọ́run jẹ́ kí ìwòsàn rẹ kó ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù that Lord God of heaven. Olúwa fi òpin sí coronavirus yìí. Somebody lift your voice and pray. Father, stretch forth your hand of your power. Olúwa nawọ́ agbára throughout all the nations of the world. Ní gbogbo àgbáyé, ìjì, let this storm be over. Orúkọ Jésù, let this very storm be over. Kí ìjì yìí kó dákẹ́. Kí ìjì yìí kó dákẹ́. Ask the Lord to put an end. In Jesus' name, we pray. Let's pray for this man in the hospital and those that are there. This very mad person that I don't know the person, but there's somebody that was told that is in the hospital. That the Lord Jehovah God to go and those that are there. The Lord God of heaven to raise him up. Kí Ọlọ́run kó gbé dìde. Arákùnrin tó wà lọ́sípítù àtẹni tó àbúrò àwọn tó yẹ pé they have this sickness in their body. Ọlọ́run bá mi gbé wọn dìde. Agbára jíǹde gbé dìde o. Let the power of resurrection kó gbé padà. Lórúkọ ikú ò gbúdọ̀ gbé jẹ. Kó di èèwọ̀ kíkú gbé jẹ. Kó di èèwọ̀ kí ogun yẹn borí ẹ̀. Look about this coronavirus will not swallow in. The promises of God. Ìlérí Ọlọ́run pé ìkì àjàkálẹ̀ àrùn kì yóò dé ọ̀dọ̀ wa. That promise to come to pass. Ìlérí yẹn kó wá sí ìmúṣẹ lórí arákùnrin. Olúwa rẹ̀ mí ẹ̀ padà. Olúwa rẹ̀ mí ẹ̀ padà. Olúwa ra ayé ẹ̀ padà. Ask the Lord to redeem his life. Ask the Lord to redeem his life. Forúkọ Jésù. Olúwa ra ayé ẹ̀ padà. Olúwa rẹ̀ mí ẹ̀ padà. Gbogbo ẹni tó tẹ àìsàn yìí, ó yá, ẹ̀jẹ̀ dúà dúà. Jésù Kristi. Olúwa, mo gbàdúrà fárákùnrin, Olúwa bá ń gbé dìde. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Orúkọ Jésù dáadáa, àmín. Tomorrow we take Holy Communion tomorrow. By God's grace. That's another dose, antidote for the the blood of Jesus Christ, the flesh of Him. Once we eat it, he enter into your system. You need that. You need the antidote of the blood of Jesus Christ to send that sickness away back to hell.
So we're going to take the blood of Jesus Christ and the flesh of Him tomorrow because He has finished the course, He has finished everything. He gave us the victory. Ó ti fún wa ní ìṣẹ́gun ká rìn inú ìṣẹ́gun. As from today, you walk in the victory of Him. Wàá rìn inú ìṣẹ́gun ẹ̀. Wàá rìn inú ìṣẹ́gun ẹ̀. That the Lord will put Satan to shame. Go in God's blessing and return with a great testimony. It shall be well with you. In Jesus' name we pray. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. The water is covered by the blood. That water is covered by the blood. I cover that water in your hand by the blood. I release the grace upon that oil as you anoint yourself. In the name of Jesus, you are covered. As you anoint yourself, bó ṣe fi òróró yẹn yanra rẹ ní orúkọ Jésù, ìyanu ṣẹlẹ̀, ògo farahàn láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. There's somebody on last there. There's somebody that say you want to give testimony. I don't know. And as if this Saturday, and text me. You want to give a testimony. I can give you if you are there later. Sometimes I don't look at it. After the thing, sometimes I look at the text. Gbàbí mo ṣe máa ń rí text yẹn. And sometimes má bínú, sometimes I mean telling me my text me and he text me sometimes. Àdàkí mo ti wò ẹ ṣe bí mo ti wò, mo lè wò wrong, mo lè wò ní time jẹ́ kí later ó skip mind me. Sometimes maybe I'm not ignoring you. Sometimes mo kàn lè wò briefly kókò and I hold it down maybe, and if I don't reply right away, I know I will come back to it. So please don't me fojú di yín o. So please, so I don't look sometimes I look. So if that person, I remember the person said that, can I give him a chance to give testimony or something like that? Later on, I realized that somebody is texting me to say. So if you are there, you can call 240 quickly, 593-2570. You can do that quickly because of our time. If you are there, please, you can do that. And if you want to do it later on, and also if you want to say, you want to give testimony too, if you have, in the midst of it, people will have testimony. Ẹnìkan bímọ tó pè mí bẹ́ẹ̀ ni ẹnìkan sì bímọ láìpẹ́, àbí àǹtí wo ló pè mí lókè àná náà ló pè mí náà nínú èmi nínú ilé náà, ẹnìkan náà sì bímọ náà. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó rọ́mọ bí o. Hallelujah. Bẹ́ẹ̀ ni òun bímọ pé òun lọ́mọ. In the midst of this, ẹlòmíì, in the midst of this very thing is for God to surprise you. My, not the ìyanu tiẹ̀ kó ṣẹlẹ̀ fún ọ. Be positive. In the midst of this very thing, the Lord will favor your life. Hallelujah. And if that person is not there, maybe later on, doing so the two tomorrow we have 6 o'clock and have 3 and also 5. I'll be coming by 5. The Lord Jehovah God will bless you. Hallelujah. The Lord Jehovah God will bless you. God bless you. See you. Thank you for coming. Thank you for coming. And make sure you share it and be a blessing to somebody. Be a blessing to somebody.
Jesus, there is no He lives right inside of me.
God bless you. Bye bye.
I'm more than conqueror.